Ṣó rí ọkùnrin tó ń fẹ́ yẹn, ọkùnrin tó ń fẹ́ yẹn, ó níwà dáadáa, ó dẹ̀ níwà tí ò dáa. Now, ṣé o rí, lọ wá ìwé báyìí, ìwé lọ wá báyìí. Tó bá ti rí ìwé báyìí, kọ àwọn ìwà tó dáa nípa bọ̀bọ́ tó ń fẹ́ yẹn, kọ báyìí. Àwọn ìwà tó dáa, kọ sílẹ̀, kọ sílẹ̀. But then, funny part of it náà ni pé gbogbo àwọn ìwà tó rò, gbogbo àwọn nǹkan tó rò pé ó rí lára boyfriend ẹ tó rò pé ó dáa yẹn, àbí àwọn ìwà tó rò pé ó dáa, tó rò pé ó dáa lójú ara ẹ. So tó bá tiẹ̀ tún think deep gan, wàá discover pé àwọn ìwà yẹn gan kì í ṣe ìwà ọmọlúàbí. Tàbí àwọn nǹkan míì tó attract ẹ sí bọ̀bọ́ yẹn tó rò pé ó máa máa múnú ẹ dùn. Ṣé ó ti yé? Kì í ṣe nǹkan tó tó nǹkan tó yẹ kó fi select ọkùnrin tó fẹ́ fẹ́. Kò tó. Ó ní beards, ó ní good looking, ó handsome, ó tall, gbogbo àwọn nǹkan yẹn for the meantime ni. Ó ti yé ńsìn, for the meantime ni. And nǹkan ojú ni. Tó bá yá, tẹ bá lò bóyá bí 2, 3 years nínú relationship yẹn, wàá tún rẹ́lòmíì tó tún fine jù lọ. Ó ti yé ńsìn. But there are qualities tó lé tí bọ̀bọ́ yẹn máa ní tó jẹ́ pé àwọn other guys tó kù tí wọ́n ò ní, tó máa move ẹ in life. Ó ti yé. So tó máa move ẹ in life. But ó possible kó má kọ àwọn nǹkan yẹn because probably you were not oriented from the beginning. Ṣé ó ti yé ńsìn? So tó bá kọ àwọn nǹkan tó dáa, tó dáa, tó dáa, tó dáa nísìnyí, bóyá ó gbọdọ̀ ní mọ́tò, kì í ṣe tiẹ̀ o. Ṣé ó ti yé ńsìn? Àìmọye àwọn èèyàn ni wọ́n ti jókòó síwájú mọ́tò yẹn rí. So ìwọ kọ́ làkọ́kọ́, another person ó tún jókòó sórí ẹ̀. So ìwọ kọ́ ló ní, it is not good quality. So ọkùnrin tó lè fún ẹ, ó fún mi ní owó tí mo fi ra iPhone 17, ó ti yé, but kò lè fún ẹ lówó kó fi start the business kí ìwọ náà wà independent lọ́wọ́ ara ẹ. It is not a good quality. It's never a good quality. Now, ó fún ẹ lówó láti lè fi ṣe àwọn nǹkan kan ní ara ẹ̀. Okay, bí ó mú ẹ kúrò níbi tó ti ń, bí ibi tó ti ń sanwó kékeré, ó mú ẹ lọ síbi tí o ti máa ibi ilé kékeré, wá mú ẹ lọ síbi tó ti lọ gba ilé 200, 300,000. Kò lè kó owó yẹn fún ẹ kí ìwọ náà fi start nǹkan kan tó jẹ́ pé ìwọ náà máa fi wà independent lọ́wọ́ ara ẹ. At least so that ìwọ náà ò ní lè, ò ní, so that ká tiẹ̀ wá ní ẹ tiẹ̀ wá padà dàrú lọ́la, ẹ padà dàrú lọ́la, o ò lose. At least ìwọ náà rí nǹkan kan tó fowó dè mọ́lẹ̀. Ká tiẹ̀ ní ó fún, ó tó tí ìwọ náà bá wá tún wá gbọ́n bẹ́ẹ̀ yẹn, tó bá ti fún ẹ ní owó yẹn fún àwọn nǹkan tó wà necessary, torí òun ni ò ronú bẹ́ẹ̀. Ìwọ wá lo owó yẹn fún nǹkan tó wà necessary nítorí pé o mọ̀ pé ìgbà ò lọ títí. So mọ̀ pé ìgbà ò lọ bí òréré, ayé ò dẹ̀ tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ayé ní corner. Ṣé ó ti yé ńsìn báyìí nísìnyí? Ó ń dùn lónìí ni ó lè padà korò lọ́la. Ó ti yé ńsìn. So tó bá kọ àwọn nǹkan yẹn kalẹ̀, wàá discover pé gbogbo àwọn nǹkan tó ń kọ kalẹ̀ yẹn gan tó rò pé bóyá pé nǹkan rere ló ń rí gbà lọ́dọ̀ ẹ̀, nǹkan ibi ni tí ò ní lọ títí. But tí ìwọ tó lè tún life ẹ tò fúnra rẹ bẹ́ẹ̀ yẹn. So tó bá ti wá kọ àwọn nǹkan dá, àwọn nǹkan tó rò pé ó dáa, tó dáa, tó dáa, tó dáa yẹn, ó ti yé. But wàá discover pé nígbà tí, wàá discover pé gbogbo àwọn nǹkan tí ẹ ní ignore ọkọ, tí ó nírùngbọ̀n, ó dáa, ó ga, ó ṣe gbogbo ẹ̀, ó ní nǹkan ọmọkùnrin rẹ̀ tóbi, ó fi tẹ́ ẹ lọ́rùn, kò lọ títí. Gbogbo àwọn yẹn for the meantime ni. Ó kàn wà fúngbà díẹ̀ ni. Tó bá yá, gbogbo ẹ̀ yóò padà stop. Wàá wá face reality of life. So ò ní lè bear pẹ̀lú reality of life yẹn. So tó bá jẹ́ pé gbogbo nǹkan tó bá kọ nípa ẹni yẹn, tó bá discover pé kì í tẹ̀ ń ṣe nǹkan tí ó wà reasonable, that means you have nowhere to go. So that means you are not even planning brighter future for yourself. So now wá ya ìwé yẹn. Now bẹ̀rẹ̀ sí ní kọ àwọn bad thing nípa bọ̀bọ́ yẹn. Bẹ̀rẹ̀ sí ní máa kọ àwọn bad thing nípa bọ̀bọ́ yẹn sí ìwọ ṣáà máa kọ. So wàá discover pé àwọn nǹkan tí o bá bad thing tó bá kọ nípa bọ̀bọ́ yẹn gan yóò pọ̀ ju good thing tí ó ṣe fún ẹ lọ. Yes, ó lè wà lọ́dọ̀ ẹ̀ nítorí bóyá torí nǹkan tó dáa, tó dáa tó ń gbà lọ́wọ́ ẹ̀. But ìwọ ni kó jára ẹ gẹ́gẹ́ bí obìnrin. Ìwọ ni kó jára ẹ gẹ́gẹ́ bí obìnrin. Òun lè máa ní ìrònú, ó lè máa ronú. But ìwọ ni kó tara rẹ̀ dìde tóun ò bá tiẹ̀ mọ bóun ṣe fẹ́ tẹ́ dìde. Sórí ọkùnrin one, tó bá jẹ́ pé lóòótọ́ ló ń fún ẹ ní owó, ó ń fún ẹ lówó lóòótọ́, but kò kọ́ ẹ Bí wọ́n ṣe ń sọ 20,000 di 50,000. Ṣó ti yé ẹ? Kì í ṣe ọkùnrin gidi. So ó ń fún ẹ ní owó, ṣùgbọ́n kò kọ́ ẹ. So bí wọ́n ṣe ń maintain owó àti bí wọ́n ṣe ń sọ owó di púpọ̀. Ó ti yé ńsìn. So kì í ṣe good quality, kì í ṣe good quality. So èèyàn tí tó bá ṣáà ti kọ gbogbo ẹ̀, then lára nǹkan míì náà tó bá kọ, make sure pé àwọn nǹkan míì tó bá fẹ́ kọ nípa good quality, kó jẹ́ one, your, yes, bóyá normal normal pé to appearance náà dáa, because ẹlòmíràn máa ń fẹ́ ọkùnrin tó wà good looking bóyá nítorí ọmọ, so that kọ́mọ náà lè fine. Ìyẹn kọ́ náà fi ń decide. Ṣó ti yé? Ìyẹn kọ́ náà fi ń decide. Tó bá padà lọ jọ grandma rẹ̀ ńkọ́? Tàbí tó lọ jọ ìkan lára àwọn àǹtí ẹ̀ tí ò fine. So kí ló bá ṣe sí yẹn? Àìmọye tó jẹ́ pé inú ìkòkò dúdú lẹ̀kọ funfun ti jáde. So gbogbo àwọn yẹn náà kì í ṣe nǹkan. But now, àwọn nǹkan tó yẹ kó wò rèé. Now, àwọn nǹkan wo ni mò ń kojú nígbésí ayé mi? Mọ̀ pé oníkálùkù ló ní àwọn kùdìẹ̀kudiẹ, oníkálùkù ló ní ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Then ẹni tí mò ń fẹ́ yìí, ṣó lè solve àwọn ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ yẹn? Gbogbo nǹkan kọ́ ni yes, owó dáa, ìwọ náà lè ṣiṣẹ́ kó rówó now. Ṣèbí ìwọ náà lápá o lẹ́sẹ̀, o lè ṣiṣẹ́ now. Ó ti yẹ kádàrá ẹ, àyànmọ́ ẹ, oríire rẹ kò sí lọ́dọ̀ ọkùnrin kankan. Ọwọ́ ẹ ló wà now. Ṣó ti yé ẹ ńsìn? So it's a thing tí ìwọ náà lè ṣe. Ló jẹ́ pé o lè tara rẹ̀ dìde o, bóyá bó ṣe ń fún ẹ lówó, ìwọ náà lè sọ owó yẹn di nǹkan kan. So kí ìwọ náà fi di nǹkan mọ́lẹ̀ ká tiẹ̀ wá ní pé ẹ padà túká o lose. Ó ti yé ńsìn. But tó bá jẹ́ pé o bá ń face problem, tó bá jẹ́ pé ìyá rẹ bá ń complain pé bàbá rẹ ò dáa, tí ìwọ náà dẹ̀ normally o confirm pé kò dáa, pé bàbá yẹn ò wà responsible. Tí ìwọ náà confirm, torí kì í ṣe gbogbo nǹkan tí màmá ẹ bá sọ fún ẹ nígbà míì náà ni o. Sometimes contact your mother and your father. So get in touch with your father and make inquiry. So you discover that your father is a good father but not a good husband. So because wọ́n jọ ní issue láàrin ara wọn ò túmọ̀ sí pé kí wọ́n fi issue yẹn kí wọ́n connect ẹ̀ mọ́ ìwọ. So ọkùnrin lè jẹ́ good father but kó má jẹ́ good husband. Ó ti yé ńsìn báyìí. So problem yẹn láàrin àwọn méjèèjì ló wà. Ó ti yé ńsìn. Now, ṣé ẹni tí mò ń fẹ́ yìí, ṣó máa jẹ́ bàbá gidi fáwọn ọmọ mi? Ṣó dẹ̀ máa jẹ́ ọkùnrin gidi fún mi, ọkọ gidi fún mi? Ṣó ti yé? So ó gbọdọ̀ wà nínú kíní. Then àwọn problems tí mò ń face, bóyá mo ní àwọn ìwà kan tí ò dáa, ṣé leader lẹni yìí? Ṣé ẹni yìí lè lead mi? Ṣé ẹni yìí lè ràn mí lọ́wọ́? It is not about tó ń bá mi sùn or pé kinní kan kinní kan. Ẹ lè fẹ́ra yín sílé kó má ní time àti bá ẹ sùn mọ́. Kí ló máa ṣe? Ṣó ti yé? But àwọn nǹkan wà tó jẹ́ pé tó bá ti gbà á lọ́wọ́ ẹ̀, kódà tó bá wá withdraw àwọn nǹkan míì tó kù, you can still stand. Ó ti yé ńsìn báyìí, you can still stand. So àwọn nǹkan míì tó bá jẹ́ nǹkan physical something, ìgbà ní, ìgbà ní. Torí when it is time, it will stop. Then tó bá stop, how will you cope? So àwọn nǹkan yẹn tó bá padà ṣe, wàá discover pé àwọn ṣé wàá rí àwọn nǹkan tó rò pé ó dá, ó dá, ó dá yẹn, yá kó jù nù. Àwọn nǹkan tí kò dá yẹn tó bá kọ́, àwọn ìwà tí ò dá tó ní yẹn tó bá kọ́, then wàá wá gbé sọ́wọ́ báyìí, wàá wá wò wò, wàá wò wò báyìí pé ṣé mo lè cope pẹ̀lú àwọn ìwà burúkú tí bọ̀bọ́ yìí ní? Ṣé mo lè cope ṣá? Ó ní eléyìí, ó léléyìí, ó léléyìí, and with all sincerity, má wulẹ̀, má parọ́ mọ́, ìwọ náà dẹ̀ má parọ́, má tanra rẹ. Wo ti rí tán, o rí tán, èèyàn ò lè rìn kórí má mì, but má parọ́ mọ́. Gbogbo ìwà burúkú tó bá mọ̀ pé ó bá ní, tó mọ̀ pé ó ní, ṣé àwọn ìwà yìí ṣó lè lọ títí? Ṣé mo lè cope pẹ̀lú àwọn ìwà yìí? Because kò ní change o. Èèyàn kì í multiply ìwà dáadáa, ìwà burúkú lèèyàn máa multiply. Èèyàn máa ń graduate nínú ìwà burúkú ni, èèyàn kì í graduate nínú ìwà dáadáa o.